Ṣọlá, báwo?
Fine, sir. Ẹ ra, sir.
Jọ, ṣó bá mi rí Ìní Olúwa?
Ìní Olúwa? Ìní Olúwa wà lọ́dọ̀ bọ̀dá Chinedu.
Wáyé tí bí tó mọ̀mọ́ wá sọ́dọ̀ ẹ̀ tí gbẹ̀gbọ́ tó jóbìnrin wá lọ mọ́mọ́ sọ́dọ̀ Chinedu, kí ni gbogbo yẹn náà? Bó ni ìyá ẹ lọ?
Àwọn náà wà ń bẹ̀, àwọn gan ló mú lọ.
Tó wà lọ́dọ̀ Chinedu?
Bẹ́ẹ̀ni.
Ó ṣe, ó ṣe.
Ẹ ra, sir.
Ah, lẹ́sẹ̀kẹsẹ̀, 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 wọ́n ti gbé débi. Lẹ́sẹ̀kẹsẹ̀, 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 wọ́n ti pín débi. Ọ̀rọ̀ yìí ó máa bójú mu. Ọ̀rọ̀ yìí ó máa bójú mu.
Mommy, somebody is knocking.
Lálálá ló ń là wọ́n. Kò máa mọ ohun tó dùn ń pa ní.
Who is there?
Lálálá ló ń là wọ́n.
Who is there?
Lálálá ló jẹ́ kó máa la ẹ̀.
Ah. Well done. Ah. Please sit down. Sit down.
Bintan. Bintan, what the hell is going on here?
Ọmọ ẹ ló dé láti school lọ́sàn-án yìí. Ó dẹ̀ gbé assignment maths gbàǹkangbì kan wálé. Mi ò mọ mathematics, so mo wá fi ń wẹ́lọ̀ pé ẹ jọ̀ọ́ o, ta ló mọ maths o, ta ló mọ maths o? Wọ́n bá ní bọ̀dá Chinedu ló mọ maths. So mo dẹ̀ ti gbé fún wọn wò, tó bá rí nǹkan tó ń solve sínú ìwé fọmọ ẹ̀, wọ́n ti solve maths lọ rẹ́kẹ̀rẹ́kẹ́.
Yes, this Chinedu you are seeing here, this is mathematician. Algebra, almighty formula, LCD, LMS, everything.
Primary two. Almighty formula?
Yes. This is mathematician. Chinedu. Hey.
Inioluwa.
Yes, Dad.
Let's go. Will you drop that thing? Let's go.
Wait, come and carry your book. Carry your book. Chinedu, Chinedu, Chinedu.
Jọ bí n sọ, kí ni gbogbo orí burúkú, kí ni gbogbo òṣì, kí ni gbogbo àdánù yẹn, kí ni gbogbo orí burúkú yẹn? Ọmọ primary two, ẹ ọmọ primary two, o ò lè ṣe assignment wa lọ lé neighbor. Ìyẹn ò tiẹ̀ wá dùn mí rárá. O lọ lé neighbor, o wọ short gown, o wọ pátá, o tún wọ bra, gbogbo ẹ̀ wá mi jolojolo kiri bí olórí burúkú, torí pé olóṣì lẹ́yìn tó ní gbogbo ọ̀hún kí nìyẹn gan, olórí burúkú èèyàn ni. Kí ló ń ṣe nílé Chinedu? Kí ló wà ń bẹ̀? Now, oh God damn, o wá ń sweat láyà. Chinedu náà ń sweat láyà, ń sweat lórí. Even when he came to open the door for me, he was panting. Ọmọ tẹ̀ ń ṣe mathematics fún, ọmọ yẹn kí ló mu? Soft drink àti biscuit. Ẹ̀rẹ̀ lẹ́yìn kọ́mọ ní maths. No, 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 something is wrong somewhere. Something is wrong.
Calm down now, baby, calm down. Gbogbo nǹkan ló máa ma dà sí jà. Èèyàn ṣàdúró oore bàǹtàbàǹtà fún wa bẹ́yẹn. Ó ń kọ́ ọmọ, ó ń bá wa kọ́ ọmọ wa. Ìgbà tẹ́mi ò lè kọ́. Ó bẹ̀rẹ̀ sí ní bu olóńlàgùn látòrí. Ó ń làágùn lórí. Ṣé o mọ̀ bó ṣe, ṣé ìwọ bá gbé ni? Ṣé òun bá gbé ni? Ó mọ̀ bóyá bó ṣe máa ń làágùn nìyẹn. Máa calm down, èmi ò like gbogbo eléyìí o, èmi ò like gbogbo eléyìí rárá. Máa calm down.
Do you know how you sound? You sound like a fool. A successful idiot. That is nǹkan tó jẹ́ nìyẹn. Ó ń sọ̀rọ̀ bí àpọ̀dà, ó ń sọ̀rọ̀ bí ẹni torí ẹ̀ ò pé, ó ń sọ̀rọ̀ bí ẹni tí fún ẹ ti jọ. If you cannot do assignment for ọmọ primary two, so tó bá dé primary six, kí ló fẹ́ ṣe? O dẹ̀ pé ẹ ní graduate, o ò dẹ̀ lè help ọmọ primary two láti ṣe assignment. Kó jẹ́ ọmọ, bó tẹ̀ jẹ́ pé, ok, business àbí nǹkan ló ṣe ni. Ṣé o ò lè help ọmọ, o ò lè bá ṣe kankan? You are that dumb, you are that daft.
Mi ò mọ̀ ní, mi ò mọ̀ ní
Oh, stop saying this! Stop saying it! Ó mọ kí ni? Ó sọ̀rọ̀ bí àpọ̀dà. Now, okay, now tell me, earring etí kejì ńkọ́?
Mi ò mọ̀ ìgbà tó jábọ́.
Really?
Bẹ́ẹ̀ ṣe gé lọ́wọ́.
Ohun ìgbà tó jábọ́. Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ fọ́rọ̀ tó sọ yẹn ni. Kò ní dáa fún ẹ.
Ah, kí ló dé?
Olórí burúkú àlélẹ́ kẹ́.
Kí ló dé? Ah.
Nílé Chinedu.
Ah, every time, kí ló dé? O dẹ̀ má calm down, calm down now.
Nílé Chinedu. O tún wọ pátá. Okay, because oh my God, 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 mo máa ṣìyàn láyé mi, mo máa ṣì. Ọlọ́mọ ayẹ kéèyàn ṣiṣẹ́ o. Orí burúkú ló ń ṣe o. Orí burúkú ló ń ṣe, kí ló fọwọ́ kàn? Á ti jẹ́ kan tó wà ń bẹ̀, kí ló fọwọ́ kàn? Máa ṣe orí burúkú ẹ̀, máa ṣe, máa ṣe, but ọjọ́ kan ìgbà tó orí burúkú ẹ̀, ayé máa bàjẹ́ papọ̀ ni. Nǹkan tí mo fẹ́ kó yẹ nìyẹn.
Àtọ̀dá àdì.
Bẹ́ẹ̀ ṣe gé wọn lọ́wọ́ ló ń bọ̀.
Ẹ fún mi ní ẹ lọ fún mi ní tiger nut. Ẹ̀gá ẹ bá kókó kó dáadáa sọ. Kí ló ń ṣe wọ́n ọmọ yìí? Kí ló ń gbénú ẹ̀ náà? Ó rẹ́sẹ̀ yìí ni.
Bọ̀dá mo kí yín pẹ́ kúlé.
Etí mi di ni. Ó jẹ̀bi tó fi kí mi. Mo gbé ẹsẹ̀ dúró báyìí. O dẹ̀ fẹ́ kọjá fẹ́ rọ̀ṣẹ̀. Kí ni kò ń wọ́ọ̀rì ẹ̀? Ok, ó yá, get up, get up, get up, lọ jókòó.
Ṣé bàbá ẹ̀ náà ló wọlé ló lè kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kí ẹ àbírú ọmọ kọ́mọ wo leléyìí?
Mo kẹrùn. Mọ́tọ́lá, èmi kìíní ni ojókòó mbẹ́ yẹn tí o lè fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ kó o kí. No, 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 má ti bá wí, please. Ìgbà yìí làárọ̀, ìwọ ló fà á, kò kú sí lọ́wọ́ wọ, kò sí lọ́wọ́ ẹ̀. Ìyá ẹranko yìí ló fà á. Ìyá ẹ̀ ló so kùkù àgbàdo mọ́ mi ń dì í tí mo fi di aláwàdà adìyẹ lọ́dọ̀ tiẹ̀. Bí ìyá ẹ ṣe pè mí wájú ẹ ni mo jẹ́ yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n bí ìpọ́nrí máa pọ́npọ̀ ìyá ẹ̀ dá. Mo repeat ẹ̀, mi ò regret láti sọ. Wọ́n bí ìpọ́nrí máa pọ́npọ̀ ìyá ẹ̀ dá. Kó rí mi kó má máa fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ bọ̀ látọ̀hún. Ìyá ẹ̀ ṣẹ̀, mo dẹ̀ kọ́lẹ̀. Ó dẹ̀ tún padà wá, mo tún gbẹ̀bẹ̀ ẹ̀. Dọ́nà, ṣé ẹbí ni mo jẹ yẹn? Pé o tiẹ̀ rí mi bí o gbọ́dọ̀ fò sókè kórí ẹ̀kọ́ sílì pé inú ẹ̀ dùn pé bàbá ẹ̀ padà wálé. Èmi yẹn mo wá jókòó ló fẹ́ máa ṣe kíní kíní kan ń wọ́ọ̀rì ẹ̀. Ṣé kó dọ́nà o kì í jáde ni? O drive débi, o drive àbí wọn fi mọ́tò gbé ẹ dé ẹni tó gate rí. Ẹsẹ̀ tí mo fi design ojú ọ̀nà yìí, kí ló fi yàtọ̀ sí tó gate? Tí wọn bá tẹ̀ dé tó gate gan, máa slow. Ó máa sanwó ni o, kò ní sanwó ni o. Àmọ́ ṣé òun fẹ́ fo, ó fẹ́ fo ẹsẹ̀ mi kọjá ni? Ó tọ̀. Ohun tí mi ò ṣe kọ̀ ẹ́ lẹ̀ náà nìyẹn, ara ẹ̀ ló yọ lẹ̀ yìí. Ó dẹ̀ ti bẹ̀bẹ̀, mo dẹ̀ ti gbé kúrò lára. Now tó o bá ti tọ́ ọmọdé yìí dáadáa dójú àmì, tó o tọ́ gidi, máa padà sẹ́sẹ̀ àárọ̀, máa tún kọ̀ ẹ́ lẹ̀ by style.
Àtọ̀dá, má ṣe bẹ́ẹ̀, má bínú. Ebi nítorí ẹ̀ náà ni mo ṣe sọ pé kẹ́ máa padà bọ̀ nílé, káwa méjèèjì kájọ mójútó, kájọ tọ́. Àtọmọkùnrin àtọmọbìnrin, kò sí tó ṣe dátọ́nu wọn. Kúnlẹ̀ kó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kó kí daddy ẹ̀, ọmọ àkẹ́.
Mummy, kí ni gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí? Ah ah, when was the last time he checked on me? Ìjọ́ wo gan ni daddy ti rí mi last? Kí ni role tí wọ́n play lórí ọ̀rọ̀ ayé mi? Ah ah, ẹ wo, ẹ wá ń sọ ní ìsẹ̀yìn sọ wípé mi ò kí wọn, mi ò kí wọn. Inú dídùn kan ló máa mórí yá wa ni.
Gbogbo ẹnu ẹ sọ̀rọ̀ jàre, ó tẹnu ẹ bọnú ṣàgó ẹgbẹ́ ń bígbó. Kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kó kí daddy ẹ̀. Will you go on your nails?
Bàdé ló ń kíkú. Stand up and let me talk into your bloody fucking head. Mọ́tọ́lá, ìgbà tí mo create space fún wa àtìyá ẹ̀, fi style jẹ́wọ́ fún mi, ṣó ti fi bàbá mi hàn ẹ́?
Pínrín, Àtàndá.
Tó ń tẹ́ mi pinrin, tó bá pò òfin wọn ni o ṣẹ̀ṣẹ̀ ní máa force ọmọ ẹ kó tó lè kí mi. Àwọn tó jọkùnrin nínú ọmọ mi tó ń jẹ́ bí àbúrò àbí bí ẹ̀gbọ́n sí ẹ, look at my face, máa box pẹ̀lú wọn ni. Sórí mi, mo sì dúró déédéé, bọ̀túrí pé wọ́n jóbìnrin, màá wá On a slow motion, màá la ẹ nígbò a week ò ní fi sùn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Èmi ló ń tiranga sí. Mo ti wá padà dé báyìí, I am your father. Tó bá fẹ́ gbọ́ kó gbọ́, èmi ni bàbá ẹ, mo ti dé. Tóun mo bá advice ẹ pé kájọ pawọ́pọ̀ ká tọ́. Tí o bá bá program tí n bá line up tí tó bá bàjẹ́ fún mi, kémi máa wíru kí wọ́n máa wíru. If not, máa dín pẹ̀lú ọmọ wèrè yìí. Wàá mọ̀ kí bàbá ẹ mo sọ lórí. Gaba! I'm still talking to you. Hello, jọ bolo tí ń bọ̀ tó fi rọ́ọ̀lù cupboard pẹ̀lú trouser tó wọ̀?
Can you imagine? He doesn't even know that I'm back to the university for my masters. Imagine.
Àti pẹ̀lú kíni? Àti pẹ̀lú kíni?
Yunifásitì yẹn tó back sí yẹn ló jẹ́ kí ọpọlọ ẹ kó fò lọ láti kẹ́kọ̀ọ́ ilé. Àbí bẹ́ẹ̀ kọ́? Anyway, mi tiẹ̀ bá no ibo ló ti lọ dáadáa tí ẹ dúró bẹ́ẹ̀ kò ní ìpọ́n, sit down, dúró bó ṣe wà yẹn. Wàá wá wọnú lẹ́sìn, mi ò mọ́rú ọbẹ̀ tẹ̀sí.
Ta ní tinú ẹran, ẹran ọ̀gbẹ́ náà dẹ̀ wà.
Good.
Ẹja tútù náà wà.
Nice one. Lọ tẹ̀bà fún mi kó tó jẹ, kẹ́bà yẹn dẹ̀ soft. Wàá wá wọnú ìkòkò ẹja lọ, kó bu méje. Ẹran kéékèèké yẹn tẹ̀ pé ní tinú ẹran, ṣebí kìí ṣe pé ẹgẹ tóbi púpọ̀. Mú mẹ́sàn-án. Ẹran ọ̀gbẹ́ yẹn o lè ṣe yẹn ní ẹran ọ̀gbẹ́ ìtọ́pẹ̀lẹ̀ ẹran ọ̀yà yẹn mo use mọ́ gan. Mú orí ẹ̀ kò dẹ̀ múru ẹ̀ ìjọ gbọ́ tán gé wọn àgé máa wọ kò mú síbẹ̀. Mo ṣe fẹ́ jẹ́ nìyẹn. That's alright. Kò set table kò dẹ̀ pé. Pass, mo ti open.
Olówó orí mi àtọ̀dá, má bínú torí Ọlọ́run, jọ àjíjọ máa tọ́ Láti sá.
Tóun. Mo ti give order, mo ti give order.
Yes, sir.
Tí o bá ṣiṣẹ́ lára ọmọ yẹn, màá kọ́ ẹ lẹ̀, màá tún lọ tèmi straight away. Ìpadàbọ̀ mi, màá dá ẹ méjì sẹ́wọ̀n ni.
Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kan náà tó bá ti bá wọn tún múra mọ́ṣọ́ wọn ẹ̀rí kó máa gbọ́n tí ọ.
Bàbá olówó kan ló máa ní mọ́tò yìí. Ẹ́, bàbá olówó kan ló máa ní mọ́tò yìí. Ibikíbi tí mọ́tò yìí bá wọlé náà máa jọ wọ ọbẹ̀ yìí.
Wọ́n bá ń pè ọ́ lọ́ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kan náà tó bá ti bá wọn tún múra mọ́ṣọ́ wọn ẹ̀rí kó máa gbọ́n tí ọ. Láì ṣàjà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro mà nìyó. Wọ́n bá ń pè ọ́ lọ́ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kan náà tó bá ti bá wọn tún múra mọ́ṣọ́ wọn ẹ̀rí kó máa gbọ́n tí ọ. Láì ṣàjà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro mà nìyó. Àgbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn o, àpò ẹ̀kún ló ń sùn. Kì í ṣe pé orí àtàbùrù ló ṣe ń ta ní bí ata. Kì í ṣe pé oríire kẹ́ ò gbà bọ́dẹ̀ o ló ṣe ń dùn ládùn. Kádàrá ló ṣọ̀tọ̀tọ̀. Ẹ wo ìpìlẹ̀, ẹ wo ìbẹ̀rẹ̀, ọ̀rọ̀ yìí kò jọra wọn. Láì ṣáájá alágbàfọ̀ kì í rántí fọṣọ rẹ̀ ló jẹ́ kó pọ́n lábẹ́. Ṣé kò mọ̀ wọ́n ní?
Madam, ẹ wá, ẹ padà, ẹ wá, ẹ wá, ẹ wá.
Mo ní kí n dé safety zone ní kí n tó bá yín sọ̀rọ̀. Kí ló dé mo rí yín tẹ̀ ń train? Ẹ̀ ń rìn díẹ̀, ẹ̀ sáré díẹ̀, ẹ tún gbọ́kadà. Ní ìbá ti yà sí police station. Ọ̀ kí n mú mọ́tò kí n fi gbá ẹ̀yìn àti ọ̀kadà dànù. Ọmọ yín ni mo rò mọ́ yín lára o. Kí ló dé o? Ẹ sá fójò ni àbẹ̀ sàdírẹ́sì nù? Ẹ bólókù wálé abẹ ìbéèrè èèyàn. Kí ló dé tẹ fi ń tẹ̀lé mi? Ṣé fẹ́ tọrọ owó ni?
Èmi ọmọ onílé ọlọ́nà tọrọ owó? Ṣé ẹlẹ́tìngọ̀ mojú ni? Ṣé ẹ̀rí sportswear school tó wà lára ọmọ mi pé wọ́n expensive ni? Ṣé ẹ̀wẹ̀ mi gan-an ni? Ṣé ẹ rí pé mo pọ̀ jù fún yín ni?
Ẹ pọ̀.
It is not by spaghetti and jeans. It is about the quality.
Ẹ kí ló wá dé o? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ fi ń tẹ̀lé mi?
Mo like mọ́tò yìí ni. Èmi náà dẹ̀ fẹ́ ra rú ẹ̀. As a matter of fact, èmi náà ní mọ́tò, but mo fẹ́ change mọ́tò mi. Mo ti èrò pọ́kùnrin gan ló ń wà tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo rí pé obìnrin ni, ó ti yé mi báyìí. Mo mọ̀ pé orí yín ò kì í pé. Tá bá dẹ̀ máa wádìí ẹ̀ lọ wádìí ẹ̀ bọ̀. Àyáwà ló ń ṣe o. Àbí kò ń ṣàyàwá? Àbí ibo lẹ ti fẹ́ rówó tẹ fi ra dúró mọ́tò yìí? Ẹ́ nígbà tí ó ṣe pé ẹ ta gbogbo local government yín tàbí ẹ fi ṣògùn owó.
Inú yín bu madam ẹ̀rọ òrùn sá. Can you imagine? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? So èrò pọ́kùnrin ló ń wa mọ́tò kẹ́ lè ṣojú mẹ́dẹ̀mẹ́dẹ̀, ẹ fẹ́ gbọ́kọ lọ́kọ lẹ́yìn ọmọ kan. That is sheer display of irresponsibility. Ah ah, ọ̀dẹ̀lẹ̀ ń bá sọ̀rọ̀ ni. Ẹ fẹ́ ra rú ẹ̀, ẹ mọ̀nà Google. Ẹ fẹ́ ra rú ẹ̀, ẹ mọ bí tẹ́ ti rà ìtẹ́ ń lò tẹ́lẹ̀ ni. Ìtẹ̀tẹ̀ ńlẹ̀ ń lò gan-an, àmọ́ bóyá ẹ ti díẹ̀, ẹ̀rọ mi sí díẹ̀ ni. Ẹ̀yin mò ń bá wí. Ẹ ọ̀rọ̀ pèsè jẹ́ àbí?
Woman, fi mí sílẹ̀. Fi mí sílẹ̀ kó máa kó sí ẹ lọ. Ọdún tó máa lọ jọ.
Ẹ à òṣì gbogbo èrí egun tàwọn bọ́ọ̀sì onírun pupa nonsense, ó rò pọ́kùnrin ló wà ń bẹ̀.
How you feeling now? Is this still paining you? Ṣó ń dùn ẹ́? Pẹ̀lẹ́ rọ́jú. Pẹ̀lẹ́ my baby, sorry. Ah, ẹ káàbọ̀.
Kí ló ṣe lẹ́sẹ̀?
I fell down from the bike. Please buy new car for my mom.
Nǹkan tí ẹ ní kò sọ. But dúró náà, kí ló dé tí o fi mọ́tò lọ gbọ́mọ school? Ṣé bó ní mọ́tò?
Ṣé ìyẹn jẹ́ Prado àbó jẹ́ GLE táwọn ẹgbẹ́ mi tó kù máa fi wá ń gbé ọmọ wọn ní school?
Bíntàn, ó yẹ kó mú orí Ọlọ́run. That car is good. I mean, the car is in good condition. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ náà fọlá ẹ̀ tọrọ náà.
Olórí burúkú wo ló ń fi ọlá mi tọrọ? Ẹni tí ìṣẹ́ àtìyáwó wọn ló ń fi ọlá mi tọrọ. Ṣo fẹ́ gbọ́? Àwọn tó kùṣẹ̀ bíi tiwa, wọn ò ju márùn-ún ní country. À ń live nínú ilé ńlá, à ń gbé nínú ilé ńlá, àwa ń gbègbè ayé akúṣẹ̀, à ń ṣe bí akúṣẹ̀. Ẹ́ tí ò bá ṣe company tí wọ́n furnish ilé yìí fún wa nítorí ó jẹ́ manager wọn. Mo sọ pé inú face me I face you ló máa ní ká lọ máa gbé nítorí ọkọ mi láhùn. Ah! Níyì ò láhùn. Ìyà tó jẹ mí lónìí ò kì í ṣe kékeré. Ọmọ wa ń lọ British themed school. Gbogbo àwọn òbí tó kù, àwọn parents tó kù, wọ́n máa ń gbé ọkọ̀ gidi wá fi gbé àwọn ọmọ wọn. Èmi ń lo Nissan Micra. Tó bá mọ
Tó ní èsì.
Tó ní èsì.
Ó kàn ní kí n rẹ létí.
Ó sì ń dùn lẹ́nu ẹ̀. Ó ṣò level tó fi ní àwọn tó ní èsì. Tó bá mọ àbùkù tó ta lé mi lónìí. Ah! Tó bá rí lady kan tí mo rí nínú Mercedes C class latest edition. Ah! Ní wàá kànú mi. Wọ́n mọ̀ pé inú ìṣẹ́ ni mo wà àti inú ìyà ni mo wà.
So, o ti ń wo aago aláago ṣiṣẹ́. Ṣé ìwọ mọ irú iṣẹ́ tí lady tí wọ́n sọ yẹn, ṣé ìwọ mọ irú iṣẹ́ tó ń ṣe? Ṣé o mọ iṣẹ́ tó ń ṣe? Bóyá ó ṣoògùn owó ni, àbó gbé drugs, àbó oníṣẹ́ burúkú tó ń ṣe, òun mọ̀. Ó lè jẹ́ politician. Má wo aago aláago ṣiṣẹ́.
Jẹ́ ń wo aago aláago ṣiṣẹ́. Jẹ́ kí n wo aago aláago ṣiṣẹ́ o. Ẹ́ ó ṣe jẹ́ pé ìwọ ò mọbi tí wọ́n ti ń ṣe oògùn owó. Ó ṣe jẹ́ pé ibi tí wọ́n ti ń ṣe oògùn ìṣẹ́ ni ìwọ mọ̀, òṣì àti ìyà. Okay now, ìwọ náà tiẹ̀ lọ ṣe báwọn kan ṣe ń ṣe, tí ẹ lọ gbé nǹkan kan wá lé, ká gbé sínú cupboard, ká máa takò lé lórí. As long as tó bá máa fún wa lówó, tó bá jẹ́ nǹkan táwọn tíyàwó wọn lo mọ́tò gidi ń ṣe nìyẹn, ní ìjẹ́ ká ṣe now, ní ìjẹ́ ká ṣe. I'm not satisfied with the way I am. I'm not. Ah, I need a better, I'm better than this. Ṣé níyì, otherwise màá ta television àti àwọn nǹkan tó tún wà valuable nínú ilé tó máa fún mi lówó.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ ìyàwó àkútì létà? Number one, ó ní ọpọlọ tó fi ń ronú jinlẹ̀. So tí n bá tiẹ̀ ń sọ àwọn kọ̀ọ̀kan fún ẹ, mọ̀ pé ọpọlọ ẹ ò lè gbé. But tó bá yẹ pé ó ní ọpọlọ tó fi ń ronú ni, owó ṣe ń misbehave níwájú ọmọ tó bí. The way moment tó mention orí burúkú, ọmọ yẹn wojú ẹ báyìí, ó dìde, ó dìde, ó wọlé, ó ti damage ọmọ yẹn psychologically. Ọlọ́run máa bá mi wọ ọmọ yẹn, because tọmọ yẹn bá ń ṣì ń rí ẹ, kọ́ ló máa yẹ kó bá yọ ọmọ jẹ́ fún mi. Kò mean anything sí ẹ, kó o tiẹ̀ wá shocked pé o bẹ̀rẹ̀ sí ń ṣe bí wèrè. Ọmọdé dìde, ó wọlé mẹ́ lára. Sórí ẹ tó bá rí ẹ tí ó sá ṣùgbọ́n àdá onítọ̀ kò sí èèyàn lára ẹ rárá àti rárá. Jẹ́ kí n lọ bá ọmọ tó ti ń damage ayé ẹ láì tí ì pa.
Ó ti mọ́ mi lára. Iṣẹ́ ti wù ẹ́, iṣẹ́ ti bẹ́ẹ̀, ó ti láhùn jù, iṣẹ́ tí wàá bẹ́ẹ̀ múlẹ̀.
Kò lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni yóò lè fún jẹ. Ẹnì kọ̀nà tó bá ti bá wọn tó múra mọ́ṣọ́wọ́ wọn, ẹ̀rí wọ́n máa gbọ́n tí ọ láì ṣàjà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro máa nìyó.
The straightest angel I have ever seen.
Mr. Chinedu.
See as you dey laugh, eh? As you dey laugh, eh? You just dey make me dey lose everything for here. Straight angel. Straight angel. You know,
See, open that thing, make I see.
Open the left one, make I just see am. Come on. Make Chinedu happy. Open am, make Chinedu happy. Hey. Ah.
What? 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 See, my husband.
Open the left one now.
My husband.
Your husband. Wetin do your husband? You be small pikin.
My husband.
Come on, go, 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 go. Just do am, make the man no hear now.
My husband is around. My husband is around.
Maybe you no be small pikin now. Lock the door, make you do this thing. Make Chinedu happy.
Ah.
Make Chinedu happy now.
You this guy, you be criminal, I swear.
Just dey talk. Just show me the 10-3 for that 10-3 for head. Eh? E go just make me lose everything for here.
Are you a baby? Come on, are you a baby? Come on, go and lock the door now and do this thing for Chinedu. Make Chinedu happy. Biko kai.
Okay, wait, let me lock the door. Mo ń bọ̀.
Chinedu, you carry this one, go meet Mama for house, eh?
Hi. I carry this one reach my mother himself, dem go know say I carry.
Who are you talking?
I'm not doing anything.
Really?
Mi ò bá.
Hey, this man don catch this babe. Oh, Chineke. Kai now.
O ò ṣe nǹkan kan.
Mi ò ṣe nǹkan kan náà.
Catch me oh, this guy don catch Chinedu. Your husband dey.
Chinedu, Chinedu. The husband don catch am. Wahala.
Now look at me and tell me pé o ò ṣe nǹkan kan. Sọ fún mi pé o ò ṣe nǹkan kan.
Mi ò
Sọ pé mo lè, oh God, má sọ mi di ẹranko because mi ò ní fọkàn. But let me tell you something. Ṣé àwọn nǹkan tó dáwọ́ lé o máa regret ẹ̀? Ìwọ ń bá Chinedu, ò ń bá Chinedu chat.
Chinedu wo lórí ń bẹ?
Without bra, oh no bra, nothing. I saw you making yourself up and then you couldn't even make your call in our room. Ó wá gbàtọ́ tí mo tún yẹ tó lọ sí guest room, mo tún kó nǹkan tí ń ṣẹlẹ̀. Wàá regret eléyìí tó ṣe.
But baby now.
Tó bá sọ go, o fẹ́ argue àbí? O fẹ́ argue? You were busy doing video call here. Mo tún ráyè pé mo ti jẹun, o ṣe make up láì jáde, àṣepọ̀ fẹ́ ṣe video call pẹ̀lú olórí burúkú ẹ̀bẹ̀ka yẹn ni.
But baby, take it easy.
Sọ pé mi ò máa gbá etí ẹ, sọ pé mo gbá etí ẹ ni.
Mi ò ṣe video call.
Ọ ìwọ ṣe video call àbí? Kò sí wàhálà. Sórí àti ìwà tó lórí burúkú tó jẹ́ mi kan yẹn, ẹjọ́ máa regret ẹ ni.
Ọ̀rẹ́ ẹ̀ ti pọ̀ jù. Adé máa dàyàn láàmú gbogbo gbà. Ẹ ṣé ìwọ fọ́kọ ni mo fọ́kọ ni? Ah, wo èmi ò rí sí gbogbo eléyìí o. Ah, what is it sef? I don't know. Mi ò mú I.
Omo, this man don catch me.
Chinedu, right? Eh? Wetin dey worry you? You get guts. You come dey you dey do video call with my wife.
I don't do any video call with your wife.
See, ìgbà tí mo ti rí pé lórí burúkú ara ẹ pé single man ni ẹ, mo mọ̀ kó kòkó máa ṣẹlẹ̀. Ìwọ ní guts báyàwó mi, ìyàwó mi, ó wá ṣọ ẹ̀ ní nípú ẹ. You come dey tell her say make she open. Which business? So baba na your business. Baba na your business. Yeah, ẹsẹ̀ mi.
Ah, shebi you see.
Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kan náà tó bá ti bá wọn tún rán mọ́ṣọ́ wọn wọn ẹ̀rí kó máa gbọ́n sí ọ láì ṣàjà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro máa nìyó. Wọ́n bá ń pèèyàn lọ́ní fúnra ìra, ó yẹ kó lè pa fún
Ẹ mọ̀ tiẹ̀ ní téèyàn bá dàgbà máa rí ogun jà. Ó fẹ́ pè mí mi lánàá.
Oṣù.
Wàláì.
Ẹ̀mí fẹ́ kó mọ̀ kí mo ṣe ya wèrè ni. Ẹ máa ń gbọ́ wèrè.
Ló dẹ̀ ń kàn, ló ń kàn, ló ń kàn.
Wọ́n á gbọ́ wàá fẹ́ yọ kó nínú.
Àtọ̀dáwó kápẹ́ńtà, olùkún of Holland.
Gbogbo nǹkan ni mi ò dá sí, kì í ṣe bí torí bẹ́ẹ̀dì. Mo yọ lórí burúkú lórí bẹ́ẹ̀dì gan.
Ọ̀gá ni ìyá mú dà try.
Ẹ̀yin ò lè kó ẹ̀yin lẹ́yìn ju ẹ̀gẹ́ kéèyàn kó yín jọ bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀ wá dojúrú kí wọ́n máa lọ fẹjọ́ olúwa ẹ̀sùn Yínká TNT. Gbogbo nǹkan dàrú nìyẹn. Ọlọ́run máa jẹ. Kàkà bẹ́ẹ̀ lẹ́yìn kẹ́ ẹ pé Yínká TNT pé ọkọ̀ tí wàá rún wàá rùn kúrun o. Ẹ lè mú àléébù mi lọ́dọ̀ ẹ̀. Lẹ́yìn kẹ́ lọ sọ fún pé tó bá mọ ohun tó lè ṣe kó tún fún mi ní nǹkan o, bàbá wèrè lẹ́fẹ́ o.
Mo ti ń try náà, ó lé mi gan ò lè fi ẹ́ lẹ̀ ni.
Kò possible.
Ṣé ó yẹ kí n wá bẹ̀rẹ̀ padà? Yóò bá sí pé gbogbo yẹn nínú èèyàn rò mú ẹ lára. Ẹ́.
Ẹ mọ̀ọ́rẹ́. Ẹgbẹ́ yín tí mo fẹ́ ò mọ̀ọ́rẹ́.
Bí ti báwo?
Good. Màá ṣe máa ń béèrè question lọ́wọ́ èèyàn gidi, bónílàákàyè ṣe máa ń béèrè question nìyẹn. Tó bá pẹ́ yín ìyàwó mi mọ̀ọ́rẹ́ ni, tó ló yẹ kẹ́ ẹ pera ń jọ pé gbogbo bí baálé wa ṣe máa ń rún wa yìí, rúnrúnkúrún yìí, máa ń fọ́ wa lẹ́nu yìí. Ṣé kò deserve award ni? Ó yẹ kẹ́ máa fún mi láwọ́ọ̀dù náà.
Ẹ gbà mí o.
Kọ́dẹ̀ bí nípa award kí ni? Ẹ ní award kéré wa.
Mi ò mọ̀re, èmi kan náà ní Ṣàkì, mi ò mọ̀re, èmi kan náà lábọ́dì. Gbogbo ẹ̀ náà tó bá jẹ́ tán. Tólúwe ò bá mú ẹ dáadáa báyìí, ó máa lọ yín gbogbo ìbọn yẹn síta ni.
Ìbọn òun náà yìn síta?
Ìbọn wo ló yìn síta? Ìbọn wo ló yìn síta?
Kí náà yín gbọ́dọ̀ lẹ́yìn lọ.
Bó ló wá dà báyìí?
Mo ti lọ sí school nìyẹn, mummy.
O ti wá dágbére fún bàbá ẹ̀?
Àwọn náà ń gbọ́ báyìí.
Sọsọ náà ń gbọ́gbọ́ ń gbọ́gbọ́ náà ń sọ.
Dúró. Ó dẹ dúró. Ọkọ mi jọ̀wọ́ ń bọ̀.
Ọmọ rí àbí òrùn ṣé ọ wà á ti yá ẹ̀ lẹ́ máa para yín, kò kú sí tó kàn mí. Mo wálé ayé wá ṣe fàájì ni. Bó ṣe ń lọ yẹn, wọ ìyá ẹ̀ ò jẹ́ akún fún àdúrà gidi kó má láàrin fẹsẹ̀ sí. Torí ẹ̀ mo ṣe bí ọmọ tó pọ̀. I have series of children tí wọ́n dẹ̀ ń gbọ́ràn sí mi lẹ́nu. Ìtumọ̀ sọ pé òun fẹ́ stubborn, òun ò ní ṣe tán láti gbọ́ èyí tí bàbá ń wí, òun ní gbọ́ràn sí mi lẹ́nu. Má ṣe o. Àdúrà tí kò máa gbà ni pé kóun má kọ ìdí nínú yọ o. Torí bí mo ṣe dáa tó ni mo ṣe sọ, ni mo ṣe sọ lójú, mo ya wèrè gan, mo dájú. Irú wọ́n sì káwọn kidnappers lọ fi style gbé ẹ kẹlẹ́ da ìyá wọn wá fẹ́ kọ́ fẹ́ mọ bí mo ṣe jẹ́, kọ́ wá pè mí pé, "Hello, hello, is that Mr. Igbadogoje Awowa Jamani?" Yes, èmi náà ni. Kí ló ṣẹlẹ̀? Ọmọ yìí kan wà ní custody. Màá ní kàn describe ẹ. After the description, màá ní mi ò rí rí, mi ò bírú kọ́lọ̀ bẹ́ẹ̀. Ìyẹn ló máa fi mọ̀ àwo lọ nìyẹn tí mo dájú rí àpè wa máa ṣòṣì. Mo ti fẹ́ rí kọ́, mo ti fẹ́ rówó fáwọn kidnappers. Mo tó lè lọ bá wọn lẹ́yìn kínní kan gba owó tó pọ̀ lọ́wọ́ ìyá ẹ̀ tó ń bá ní contact wọn lọ́wọ́. Àmọ́ kí wọ́n bá wuli ní bàbá tó bí ẹ.
Láàárọ̀ kùtùkùtù tó lóko ń roko, tó lódò ń rodò, daddy jókòó síbẹ̀ yẹn, wọ́n mú bí ẹ̀. Mummy, ẹ wò ó, nǹkan tó ń ṣe ò tẹ́ mi lọ́rùn, mi ò dẹ̀ fẹ́ disrespect wọn. Ó better kí n rọra lọ jókòó mi sí school.
Àmọ́ mo fẹ́ kó mọ̀ yí pé ẹlẹ́nu rírùn báyìí òun ló lámú ìyá ẹ̀. Ó dẹ̀ lókè mi lẹ́yìn ọ̀run. Bàbá ẹni ni bàbá ẹni, ìbá àṣorí pẹ́tẹ́kí, ìbá àṣorí pàlàbà. Bàbá ẹni ni o.
Ẹ wò, daddy ò mójú wọn ò mọ́ra. Wọn ò ní jẹ́ kéèyàn sùn láàárọ̀ pátápátá, wọn ò tún ní jẹ́ kéèyàn sùn lálẹ́.
Pátápátá bíi ti báwo?
Ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ nǹkan tí mò ń sọ. Tí daddy máa máa gba yín lálẹ́ tí gbogbo ilé máa máa mì. Tẹ́ máa máa tó máa máa force yín bí ọmọ 19 years. Ah, àgbàlagbà méjì láì ṣọmọ kékeré. Irú ṣé èèyàn gidi kan máa ń ṣe báyẹn ni?
Kò force mi o. A jọ ń gbádùn ara wa ni. Bẹ́ẹ̀ ni, igba ìwé làbúra. Ẹnìkan ò kí bú Ṣàngó nínú ẹ̀rùn. Kò force mi rárá o. Àti pé ṣé wò kí ń sùn ni?
Mummy, mo máa ń sùn, ṣùgbọ́n ariwo pàkàpàkà wọn ni ó máa ń jí mi sílẹ̀. Ah, I can't stand it. Ẹ jẹ́ kí n máa lọ.
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá ti ń bọ̀ next time, máa pè mí ahead so that a lọ hotel kó tó dé. Bẹ́ẹ̀ ni, so tó bá dẹ̀ tún ti padà sí school, àwa máa padà sílé.
Ẹ kí mo wá kúkú fẹ́ wá ṣe ń lẹ́ngbà yẹn nígbà tí mo bá wálé tẹ lọ gbòtẹ́l. Ṣé kìí ṣe ẹ̀yin náà mo fẹ́ wá rí ni?
Ó Mọ́tálá, Ọlọ́run á sọ ẹ̀.
Alright, mummy, ó dàbọ̀.
Ọmọ lápẹ̀lẹ́, adé sùn láyọ̀. Abẹ́rẹ́ nǹkan, ó jọ ìyá ẹ̀bí mi.
Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀ lálálá ló ń là kiri.
Ajá ó ti gbé ibi Sister Bíntàn lọ. Kí obìnrin wà láyé kó má lè mára dúró láì ṣe pé kò lọ́kọ lé.
Wo, ajá ò gbé ibi wọn kankan lọ o. Wọ́n kàn ní ojú kòkòrò. Ó lè wọ́ bíà wọ̀nbílíkì ni. Sórí tí obìnrin bá ti wà láyé yìí tí kò bá ní ìtẹ́lọ́rùn, kó ní mansion, as in kó ní the whole world, kò ní tẹ́lọ́rùn o, ó sì máa máa ṣojú kòkòrò, máa jẹjẹkújẹ, máa rìnrìn kúrìn yẹn káàkiri náà ni.
Kò sí nǹkan tí ò ní lè jẹ, even fruit àti carrot o.
Àti cucumber, gbogbo ẹ̀ báyìí jíjẹ ni.
àti Cassava, gbogbo ẹ̀ jíjẹ ni. Kò wá sí ọkùnrin náà ní àdúgbò yìí tí ò ti jẹ bẹ́ẹ̀, àti bachelor, àti married o, àti dúdú, àti pupa, gbogbo ẹ̀ báyìí jíjẹ ni. Ah, Bíntàn Aládògán.
Àdògán olópò, gbogbo ayé ló ń kígi sí.
Ah, kò wá sí orúkọ tán tí fún tán. Animal ṣàwọn ni o, free wifi, ìdí ní shop, general market, kó tún máa pé obìnrin ní public toilet.
Wá mọ̀ nǹkan tó wá ń ya èmi lẹ́nu. Bí bọ̀dá ní yóò ṣe mọ̀ pé ìyàwó wọn ń rìn kò rí, ó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí.
Ó ń gbá wuyewuye kankan tí ìgbàmú rẹ̀ danded ni. Kó ka gan, kó gbámú pẹ̀lú ọkùnrin, kọkùnrin wà lórí ẹ̀ báyìí, ó lè parọ́ pé náà NEPA ni ò jẹ́ kó ríran pé kò kí n ṣọkàn òun.
Lady yẹn pa vó nínú irọ́.
Consultant làǹtí nínú irọ́ pípa. Tó bá ní dẹ́kun nínú irọ́, ó lè kàn sí iléeṣẹ́ wọn.
Torí òun gangan ni lamba, queen of lamba.
La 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 ló ń la wọ́. Kò máa mọ ohun tó dùn ń pa ní.
Dáhùn fún fóònù tẹ́lẹ̀ jàre. Wọ́n ní wọ́n lé ọmọkùnrin school. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Èmi ò mọ̀ fún wọn o. Wọ́n kàn ń sún òyìnbó ní jàre. Ó dẹ̀ mọ̀ pé mi ò like òyìnbó bíi tiẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ compatibility, compatibility ní jàre. Mi ò mọ̀ nǹkan tó dẹ̀ mi.
So o dẹ̀ wò pé ó yẹ kí wọ́n wà curious kó tiẹ̀ bẹ̀ pé kí lọ́mọ ṣe gangan.
Kí ni mo fẹ́ máa béèrè fún? Ah, kí ni mo fẹ́ bí owó fún? Owó wa la ṣà ń san. Owó wa la ń san, wọn náà lose now. Kó gbà kó dìjà, ipa ọ̀rajà, ipa ọ̀tá now. Ah ah, we can always take our child to another school.
Irú ọ̀rọ̀ pálapàla, ọ̀rọ̀ kọ́tọ̀kọ́tọ̀, ọ̀rọ̀ játijàti wo ló sọ lẹ́nu yìí? Ṣábíyàmọ́ ni wọ́n ìṣá abímọ àbí ju ọmọ yọ̀kan lọ tá à ń wojú ẹ̀. Ọmọ wa lé ọmọ kó sukùl, ta ni báwa kò yarí mọ́ wọn lọ́wọ́, kó sọ fún wọn pé òní kó sukùl, máa pè mí pé ẹ máa bọ ìyàwó yóò fẹ́ kó sukùl. Ẹ the normal question kábíyàmọ́ kábíyàmọ́ béèrè ni wípé ẹ jọ̀ọ́, kí lọmọ mi ṣe? Ẹ ṣé ọmọ mi ń ja jàgídíjàgan ni? Ṣó ní àìsàn kan lára ni tó lè kó bá àwọn akẹgbẹ́? You didn't ask any of those questions, but you were o ṣe make up, o rìn kiri bíbíbíbí. Oh my God, I don't even.
Wàhálà.
Oh God.
Wàhálà, wàhálà, wàhálà. Ó ti ń like wàhálà jù níyì. Ẹ wàá kó máa kó rẹ ẹlẹ́mìí sókè lórí kíni? Wọ́n lọ́mọ school, wọ́n lé náà nìyẹn. Ah, ṣé òun nìkan ló wà school nìkan tó le? Bóyá nítorí pé daddy ò lówó táwọn parents tó kù náà ṣe like ọmọ ẹ. Kò sí nǹkan tẹ́bi lè ṣe sí o, a máa gbá kámú náà ni. Àádẹ́ ń rò lọ́mọ wá sí school mi.
This your point is baseless. You're not making any sense at all. Sọpọlọpọlọ ti tán, ọpọlọ ẹ ti domi, ó ti yọ, ó ti yọrọ. Ẹbí ẹ̀dẹ̀ kan. Ìní Olúwa.
Níbo ló wá lọ ń sìn?
Ìní Olúwa.
Kápálẹ̀ jàre, owó ní gan. Every time wà á dẹ̀ máa pariwo, máa pariwo mọ́yàn nílé. Wọ́n ti lé, wọ́n ti lé nìyẹn, kò sí nǹkan tí mo lè ṣe sí o. Ṣé lè máa mọ̀ nǹkan tó ṣe? Ṣé lè fẹ́ mọ̀ nǹkan tó ṣe lé ni?
Ẹ má bínú pé ó tó ọjọ́ 3 tí mo débi. Iṣẹ́ ló fà á. But ilé ni mo wà tí ọmọ gbé lẹ́tà dé. Wọ́n ní ẹ ti lé kún school. Wá wò pé ṣọ́mọ ẹ̀ ń bully ni àbí ó ní àrùn kan tó lè kó bá àwọn akẹgbẹ́, àbí kó jẹ́ wípé ó yà pátá tó pọ̀ jù. Kò yé mi. Mo dẹ̀ ẹ̀ lè sọ pé ó fail because mo máa ń rí result ẹ̀ ń ṣe dáadáa with good remarks. So kí ló wá ṣẹlẹ̀? Tẹ́ bá tẹ̀lé sọ nǹkan tó ṣe fún wa mọ́ bá ṣe máa address nǹkan tó wà nílẹ̀.
As a matter of fact, ọmọ yín Inioluwa is a very peaceful, very brilliant boy. And ẹ̀yin náà tẹ́ jẹ́ bàbá ẹ̀, very responsible man. In fact, irú òbí bíi tiyín la máa ń fẹ́ kó jẹ́ òbí àwọn ọmọ wa, because school fees ẹ máa ń san promptly. Ìgbà míì ẹ ti sanwó three times, bí ẹ pé ẹ fẹ́ sanwó year yìí, ẹ fẹ́ sanwó lẹ̀. So that's good. But ọmọ yín kò ń ṣe pé òun gan kò bully, like I said, ó wà peaceful, kò bully, kò ní any communicable disease tá a bá ní pé Bóyá ìyẹn ni problem.
Ẹ so kí ló wá fà tẹ́ fi ní kọ́ ọmọ máa wá school mọ́?
Ìyàwó yín ni.
How?
Sir, ọ̀rọ̀ yìí ó wúwo gan. Ó wúwo lẹ́nu mi. But ní ògóńgó ibi tá a dé yìí, a máa ní láti sọ ojú abẹ́ ń kó. A ní láti sọ ojú abẹ́ ń kó because sir, ṣe rí ní school wa yìí, teachers ọkùnrin mẹ́jọ la ní. Méje nínú wọn níyàwó yín ti bá sùn.
What? Is this a joke or?
Ṣe rí ẹyọ kan tó kù gan nínú wọn tíyàwó yín ò bá ṣe àṣemáṣe torí pé ó jẹ́ born again.
Sir, Captain, bá fẹ́ mú ọ̀rọ̀ yín dáadáa. So ó mì pé nínú tíṣà méje tẹ̀lé ó bá sùn, ẹ̀yin náà wà lára wọn.
And the proprietor of the school, as well as the principal. This is my school. I'm talking about my staff. Àwọn teachers tí mo employ tí wọ́n ń ṣiṣẹ́ fún mi. Mẹ́jọ nù ọkùnrin, méje nù àwọn staff mi níyàwó yín ti bá sùn. Kò wá dúró lórí bíbá sùn nìkan. Ọ̀rọ̀ ìyàwó yín ti di wípé ó ń sorun wájú pọ̀ mọ́ tìpàkọ́. Àwọn teachers wọ́n ń jà láàrin ara wọn. They got physical in the school. Kò tún dúró síbẹ̀. Àwọn parents. Parent kan obìnrin ó ké gbàǹjarè wá sí school pé ìyá kan o, woman kan o, ó fẹ́ gbọ́kọ mọ́ òun lọ́wọ́ o, ìyá kinní kan o, ìyá kinní kan o. Ìgbà tá a máa investigate, ìyàwó yín náà tún ni. Látàrí pé ó kọ̀ rí ọkọ woman yìí lọ́jọ́ kan níjọ́ inter sport. And gbogbo kí lọ́dọ̀ ọ̀rọ̀ yìí ó ti ń lọ tó jẹ́ pé àwọn funny funny things kan ti ń ṣẹlẹ̀, and the pedigree, the name of the school is at stake.
But sir, this is absurd. Kò possible kí ìyàwó mi ṣe nǹkan tẹ́ ló ṣe. How is that even possible? How would she sleep with seven
Absurd is an understatement. It is ridiculous. It is unbelievable. It is unreal. Sir, ṣé rí nígbà tí ọ̀rọ̀ débi pé à ń interrogate àwọn teachers pé kí ló rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ ló sún wọn débẹ̀ tó fi break academic ethics láti máa ní nǹkan ṣe pẹ̀lú parent student wọn. Wọ́n ní àìjọ àwọn náà kọ, kò tiẹ̀ yá àwọn náà pé ìyàwó yín ni, ìyàwó yín ló tirẹ̀ mọ́ wọn lọ́rùn pé kí dẹ̀ nìdí pé ìyàwó yín ní ẹ̀ẹ́n torí program tó máa ń ṣe lórí TV táwọn bíi márùn-ún nínú àwọn ọmọ schools wa tó máa ń represent school, ìyàwó yín ní òun fẹ́ kọ́mọ òun wà lára àwọn tó ń ṣò lórí TV pé kó favour ẹ̀, kó fàyàn kan yọ fún ẹ̀, kó ọmọ òun wà ńbẹ̀. Ó tún ní wọ́n fẹ́ kó máa fọ́mọ òun ní high marks kó lè gba school scholarship. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá fẹ́ gba high marks lọ́dọ̀ teachers, tí ó tún fẹ́ gba mark lọ́wọ́ parent tó ń bá sùn? So you can see absurd is an understatement. There is no good adjective to describe this.
Kí wàá ní decision school lórí kí ni? What's the final decision on my son?
It is there in black and white. You saw the paper.
We are not going back on that. A nílé because wọ́n ní tí one bad apple tó bá ti wà nínú basket, the best thing ni pé kéèyàn yọ jìgà, otherwise ó máa kó bá the whole apple tó wà nínú basket. Òun la ṣe ní kọ́ ọmọ yín kó gbélé ẹ̀ so that ìyàwó yín ò ní ní reason láti máa create entanglement pẹ̀lú àwọn teachers àtàwọn parents mọ́. So kò jẹ́ bó ṣe jẹ́ o.
Ah, bí tó ti bà tèmi jẹ́. Ah, this is shameful. This is embarrassing.
Ó tó bẹ́ẹ̀. Òun làá náà ṣe ní kó tó wá ba tiwa jẹ́ la ṣe ní ká tètè take decision, and we are not going back on that decision, please, because ó ti di pé kó tó di pé ọ̀rọ̀ wa máa dórí social media, tòró ti ń lọ síbẹ̀ báyìí, àwọn kan ti ń threaten, kó tó di pé ọ̀rọ̀ wa máa dórí social media, wọ́n máa di pé ó máa dé Ministry of Education àbí kíní, máa fẹ́ wàhálà. So we love your son Inioluwa. We love you, we love the family, but èèyàn lè gbẹ́rù ẹlẹ́rù lórí kó fà tiẹ̀ lọ́wọ́ gẹ̀ǹgẹ̀ because ìyàwó yìí ti fẹ́ kó bá school wa. We can't ignore that. Sorry about whatever. I don't know what's going on in your family. I don't know why. I don't want to think about it because it's not even sounding real.
Àgbà jókòó sójú kan.
Thank you, sir.
Àrùn kan kedere.
Ẹ pẹ̀lẹ́, sir.
Mọ́mọdé bágùnlé gun ọ̀pẹ. Kò lè róhun àgbárí.
So unreal.
Ohun tó so mọ́ ọmọ ilẹ̀ dá ò mọ̀ o. Ohun tó ń bẹ níbẹ̀ lẹ̀ nìkan kò mọ̀ o.
Mr. Lee. Mr. Lee. Ẹ gbé mọ́tò yìí ni.
Ah. Ha.
Ṣé mọ́tò yín ti bàjẹ́ ni?
Ṣé kò ṣe pé mo ti ń ya wèrè báyìí Ọlọ́run? Orí mi ti ń dàrú.
Ọ̀rọ̀ yín ti yé mi. Mr. Niyi, ẹ máa ní sùúrù gan ni o. Tí máa sọ fún yín pé mo mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àbòsí lásán ni o. Ṣé rí òkìkí ìyàwó yín ti kàn káàkiri gbogbo ọ̀dọ̀ àwa gateman. Ìgbà mi tó máa mọ̀mọ́ wá sí school, wọ́n kàn máa ṣèdí bálabàlà, ṣèdí bálabàlà, wọ́n tún máa béèrè lọ́wọ́ wa pé ṣé aṣọ transparent ni? Ṣé get? Wọ́n tún máa bá wa, wọ́n tún máa fọwọ́ jẹ wá lára, wọ́n máa bá wa dápara. Wọ́n tún máa sọ fún driver yìí pé olómi ló máa rẹ̀, ó lè ṣí ejò ọwọ́ bí méjì lọ, kẹ́lẹ́ mi máa fi gbà.
Ìyàwó mi sọ fún driver pé olómi ló máa rẹ̀, kò lè ṣe jọ̀wọ́ méjì lọ, right?
Ẹ wo, ẹ wá lọ gbé mọ́tò yín.
Ìtìjú ò lè jẹ́ kí n padà sínú school yẹn. Yeah, mo ti bu yẹ̀pẹ̀ school yẹn, mi ò lè wọ bẹ̀ mọ́. Bóyá kẹ́yìn lọ bá mi gbé.
Ah, mo lè drive.
Bóyá kí n filẹ̀ síbẹ̀ tí n bá délé, màá náà kàn wá gbé.
Ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ẹ mú kí yẹn wá, màá lọ sọ fún driver pé kó bá yín gbé mọ́tò yẹn wá sílé.
Okay. Oh, driver tí wọ́n ní kò lè ṣe jọ̀wọ́ méjì lọ àbí? Òun náà tún wá bá mi bí. Wọ́n ti sọ mí dẹni yẹ̀yẹ́. Okay.
Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni yóò lè fún jẹ. Ẹnì kan náà tó bá ti bá wọn
Tèmi ti bá mi, tèmi bá mi pátápátá.
Ẹ̀rí kó máa gbọ́n tí ọ láì ṣáájá.
Ẹ jọ̀ọ́, Sister Fisáyọ̀, ẹjọ́ Sister Péjú àti Ṣọlá pé ni mo fẹ́ fi sùn. Kí ló ṣe? Bẹ́ẹ̀ là ń bí ni. Every time nínú compound yìí, èmi nìkan náà máa máa rojú ẹ̀ ní gbogbo ìgbà. Tí wọ́n bá sọ̀rọ̀ nípa ìmúra mi, pé ìmúra mi ò dáa, wọ́n á ní mi ò tọ́jú ilé, mi ò tọ́jú ọmọ, mi ò tọ́jú ọkọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, how is it their business? Báwo ló ṣe kàn wọ́n? Ìmọ̀ràn tí mo fẹ́ gbà yín ni pé ó dà pé wọn ò níṣẹ́, because mo mọ̀ pé ẹ̀yin Ẹ máa ń busy, so ẹ ní time fún àbòsí àti kẹ máa tẹnu bọlẹ̀ ṣóṣòṣò. Torí ẹ ni mo ṣe pè yín pé kẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bóyá kẹ bá mi wáṣẹ́ fún wọn. Tẹ bá wáṣẹ́ fún wọn, tó bá ń busy, wọn ò ní lè máa rojọ́ èmi àtọkọ mi mọ́.
Mọ́mì ni àwọn àbúrò mi tẹ́ ẹ̀ ń wò yìí, kò ń ṣe pé wọ́n ò níṣẹ́, kò dẹ̀ ń ṣe pé wọ́n ń to ẹjọ́ yín. Ah, bóyá ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé ẹni tó bá jẹ fùkù lára máa ń fún. So èmi wá feel bóyá ẹ̀yin náà ẹ̀ ń wo àwọn ìwà tí ò wà responsible.
Kí lẹ́yìn náà wá ń try láti sọ? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní accident. Wọ́n ti rí ọ̀pọ̀. Wọ́n gbé ibo ló wà báyìí? Ibo ló wà?
Ẹ máa need láti ra àwọn oògùn yìí. A dẹ̀ máa ṣe àwọn test kan fún wọn. Àwọn test bíi CT scan. CT scan yẹn ló máa jẹ́ ká mọ̀ bóyá ìjàmbá ti dé bá ìgbà orí, which is the skull, àti òpó tí ó gbé ẹ̀jẹ̀ lọ sínú ọpọlọ. Lẹ́yìn ìgbà yẹn, a máa tún ṣe àyẹ̀wò ojú láti lè mọ̀ bóyá ìjàmbá ò tí ì dé bá ọ̀pá tí ó connect ojú mọ́ ọpọlọ. And that is the optic nerve. Gbogbo test yẹn jẹ́ 250.
250 naira.
250,000 naira.
Lẹ́yìn 400,000 naira tá a ti san, 250,000 naira, ibo lẹ expect pé kí n ti rí?
Madam, orí ló dúró ní àgbọn fi mú mi o. Yeah. Tí a bá ṣe bó ṣe yẹ ká ṣe, kó bá lè rí bó ṣe yẹ kó rí. Tí gbogbo ẹ̀ bá búrẹ́kẹ́ tán, ó máa padà affect ẹ̀yin náà o. Ó máa affect yín gan. Ẹ̀mí lójú, àlàáfíà là ń sọ̀rọ̀ yìí. Ẹ wò, ẹ wò, ẹ wò, kò sí iye tó pọ̀ jù láti lè fi wá àlàáfíà. Ẹ lọ wówó wá.
Ìwọ Ọlọ́run ṣàṣàánú fún mi. Ní yóò dẹ̀ ṣàánú mi. Ṣàánú mi, má sọ mí dopò ọ̀sán gangan. Ẹ torí mi ò mọ nǹkan tó ń wò, tó ń rò, tó fi lajú sílẹ̀, tó fi lọ kọlu òpó náà. Now mọ́tò nìyẹn ó ti bàjẹ́. Iná community tó dàwó, ìyẹn náà wà ń bẹ̀. Orí ẹ̀ ló tún ti fọ́ kalẹ̀ yìí. Màmí ló wà lọ́sípítù yẹn. Tá ń wówó tá máa fi tọ́jú wọn àti ìyànjú yẹn. School ọmọ la tún fẹ́ change yẹn. Mélòó ni mo fẹ́ kà gan nínú eyín Adípèlé? Mélòó ni mo fẹ́ sọ?
Madam, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Ẹ̀mí lójú, ẹ lọ wówó wá ká lè tètè bẹ̀rẹ̀ tọ́jú wọn ní kíákíá.
Dókítà, ibo mo ti fẹ́ rí owó 250,000 naira ń ṣọmọdé owó náà. Ẹni ìṣó fẹ́ pa mí ni, ìṣó fẹ́ pa mí ni.
Ló ṣe ń ta ní bí ata, kì í ṣe pé oríire ò gbà bọ́dẹ̀ o.
Wetin I wan make you do bí ti báwo? Wọlé kó bá mi kó 500K tó béèrè lọ hospital náà.
I don't understand. 500,000. Just like that? Half a million. Ah, I mean, ó tí ẹ sọ fún mi pé nǹkan tí n bá rí nínú ẹ kí n fún ẹ. You are asking and authorizing me like that, giving me order to give you 500,000.
Ọ̀rọ̀ nǹkan tó bá rí kọ́ leléyìí o. Ọ̀rọ̀ nǹkan tó bá rí kọ́ leléyìí rárá. Wọlé kó fún mi lówó.
See, what is my, kí ni tèmi nínú nǹkan tó wà nílẹ̀? Kí ló kàn mí bẹ̀?
Báwo ni ò ṣe kàn ẹ́? Má gbọ́ nǹkan tó ń sọ now. You dey sleep with married woman. Ah, ẹni tó ti lọ́kọ ń bá sùn. Ẹ́ o mọ̀ pé bùkátà ńlá ni. O mọ̀ pé na big bùkátà. When you dey enter, when you dey come out, you no know. Àbí ó wá di kókó wó lẹ́yìn sí, ó wá dògún fún ẹ. Ẹ́ even my husband gan, ọkọ mi gan tó fẹ́ mi sílé, he no dey enjoy wetin you dey enjoy.
No, no, don't bring that one. No talk that one at all. I no go take that one from you. Ah, you think say I don't know? That man, that mechanic wey dey for pipeline. That man ńkọ́, Baale ńkọ́ for estate. Eh? I mean that treasurer, all these people. You think say I don't know all of them?
No, don't just tell me say nothing dey with them.
Gbẹ́nu dáhùn, gbẹ́nu sọ̀wọ́ dẹ̀. Ọ̀dẹ̀ ìwé yẹn pariwo. Ẹ ò ṣe gbàgbọ́ kó máa pariwo kákàkiri.
Ó yẹ kó lè pa ó yẹ kó lè pa
The thing wey be say àwọn jẹ tí wọ́n jẹ tí wọ́n jẹ tí
Ìwọ ló fà á na. When you are
Jọ kó bá mi kó owó.
Okay, you know wetin go happen? Huh? As a straight angel wey you be, you know say I no go fit. I will give you 100,000. You manage it.
100,000.
Too small. Too much.
Chinedu, nínú 500,000 ló fẹ́ fún mi ní 100,000. Mo ṣe o. Ẹ́ kò tiẹ̀ wá sí kankan tó tiẹ̀ wá da tó láǹfààní gidi nínú ẹ̀yìn ọkùnrin yìí. Ẹ́ pápá ńlá gí ní gbogbo yín.
Kí ló ń pè bẹ́ẹ̀?
Ṣé wo Chinedu, ò dẹjọ́ náà, ò dẹjọ́, ò dẹjọ́ náà.
I just told you that this is what I can afford. I no go go steal now. Abi?
Please now, please. A jọ wà fúnra wa ni now. A jọ wà fúnra wa ni now. Ó ṣàmọ̀ pé mo ní ìdòwò yẹn ní jọ̀ọ́ nítorí Ọlọ́run. Chinedu, I beg now, beg. Eh?
No wahala. If you no want the money, make I just forget about am.
Ó dáná mú wá.
Straight angel. I mean say you go talk say you no want 300,000. I go just pocket my money, dey go on my own.
Add money now. Add money.
Which add money? Dey come now.
Come. Huh? Come, come do it.
Come collect the money now. Why you do like this? Come.
Lẹ́sẹ̀kẹsẹ̀, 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 wọ́n ti pín débi.
For where?
Ọ̀rọ̀ yìí ó máa bójú mu.
Straight angel. Come.
Ọ̀rọ̀ yìí ó máa
Just come.
Leave me, jàre, leave me.
Come collect, I go
First of all, 900K because I get problem.
Ah, straight angel.
Because I get problem.
Straight angel. Chineke.
Hello, treasurer. Mo rí àlá ₦12,000 ń sìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, owó kí nìyẹn?
Yé lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀.
Kí lẹ mean by ₦12,000? Nínú ₦100,000 tí mo béèrè lọ́wọ́ yín, ẹ wá ń fún mi ₦12,000. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni kí n fi yẹn ṣe? Kí ni yẹn lè ka nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Tẹ́lẹ̀ mọ̀ wípé ọkọ mi tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí tí mo fẹ́ fi owó yìí tọ́jú ẹ̀, tí mo fẹ́ fi owó yìí tọ́jú, torí yín ló ṣe ń lie down ní hospital mẹ́yẹn helplessly tá àròwó fi tọ́jú ẹ̀. Gbogbo òṣì tẹ́ ìṣe pẹ̀lú ìyàwó ẹ̀, ṣe bí rònú yẹn náà ló ń rò tó fi lọ́kọ́ lu òpó. Ẹ wá ń fún mi ₦12,000 nínú ẹ má jẹ́ ń change ẹ̀ fún yín o. Ẹ má jẹ́ ń change ẹ̀ fún yín, owó yẹn gbúdọ̀ wá jáde fún mi.
Máa ń pèèyàn lọ́ní fúnra ìra, ó yẹ kó lè pa fún mọ́.
Baby, mo understand better. Ṣorí 20K tí mo ṣe sẹ́yìn kan bá mi manage, okay? I promise you next time, á jù báyìí lọ.
Okay.
Má bínú. Ah! Wà á tó owó ṣá bí n tán.
Owó yẹn kéré lóòótọ́, ṣùgbọ́n màá manage ẹ̀.
I'm sorry.
Màá máa rí ẹ later.
Wá wá wá, má ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, ah. Mo ló ń lọ. Pé as usual quickie, ó mọ̀ mí pẹ̀lú quickie now. Jẹ́ ká sáré bọ́ sẹ́yìn mọ́tò, ṣó ti yẹ?
Mi ò lè ṣe quickie kankan.
Kí ló tún ṣẹlẹ̀?
Ó rí pé ìta gbangba la wà ni. Àwọn èèyàn máa wò wá náà.
Kókó jábélé ní kálukú ló ń ṣe tiẹ̀, besides ilẹ̀ ti ṣú, ta ló rí wa? It's darker. Máa bọ̀, má ṣe bẹ́ẹ̀. Máa bọ̀ sẹ́.
Mi ò ṣáà like nǹkan báyìí.
Èmi náà like ẹ̀, bọ̀ wo tí wọ́n ti fojú kan bí èdè ni bóyá máa ń ṣe mí. Jọ, má bínú.
I'm not in the mood.
Babe, I promise you, I'm gonna put ah iṣẹ́ wo ni má. I promise you.
Kò máa mọ ohun tó dùn ń pa ní lálálá ló ń láwọ̀.
Man U straight winning.
Ló jẹ́ kó máa la ẹ̀.
Chelsea go.
Yé Lẹ́sẹ̀kẹsẹ̀, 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 wọ́n ti pín débi.
Gógó.
Lẹ́sẹ̀kẹsẹ̀, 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 wọ́n ti gbé débi.
Àgbé ẹ débẹ̀. Arsenal 1/2. No, kò yẹ kó lọ bẹ́ẹ̀, wọ́n lè rí mú over two straight. Arsenal over two. Ta nìyẹn? Ta ló ń kanlẹ̀kùn? Ta ni? Ta ló fẹ́ fọ́ bí? Ta ni kápẹ́ńtà? Ta nìyẹn sẹ́ à? Ìwọ ni.
Uncle Àtàndá, the thunder man. Hey! Ìgbà wo lẹ wọ̀lú?
Ìgbà tó wúwo ni mo gbà tí wọ́n lé bàbá ẹ̀ kú òǹdù kó tó tún padà wọ̀lú sí.
Ó dá, ẹ má bínú o, ìgbà wo lẹ dé ni mo fẹ́ sọ.
Ah, ah, bí tí mo dágbére fún ẹ pé mo lọ, ó yẹ kó o béèrè ìgbà tí mo dé. Mi mọ bí tí mo dágbére fún ẹ pé mo lọ tẹ́lẹ̀.
Ẹ wo, ọ̀rọ̀ tí yín létà ni. Àǹtí mi ni mo wá rí. Àǹtí mi!
Ọ̀rọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀ létà ni. Àǹtí ẹ kò sí nílé o.
Àǹtí mi ò sí níbi tí báwo.
Má gbà fún un.
Oh God. Ẹ wo, tó bá dé, ẹ bá mi sọ fún wọn pé mo wá wọn délé, pé ọ̀rọ̀ dẹ̀ wà, ó wà very important. Ó dàbọ̀ sí.
Ó wà very important. Ọ̀rọ̀ yẹn ò ṣeé sọ fẹ́mi. Pàtẹ́ pé ọ̀rọ̀ tó important, ọpọlọ àǹtí ẹ ló gbé, tèmi ò gbé. Èyí tí ò bá wà important, o lè sọ fún anybody tó bá bá ń lé. Màá jíṣẹ́ fẹ́gbọ́n ẹ̀.
Ẹ wò ó sà, kò kí ń ṣe bẹ́ẹ̀ o. Ó kàn jẹ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ owó ni.
Èmi náà ti get. Ọ̀dẹ̀ màpá kùsẹ̀ ló bá ń lé. Àǹtí ẹ̀ tó lówó yẹn ló lè gbọ́ ọ̀rọ̀ yẹn. Ta ni ẹ ta ló? Ok, message ni. Ṣáà tó ń dún mọ́ mi ní ara. I'm expecting your picture.
Uncle Àtàndá, hey, ẹrù ti wà ńlẹ̀. Ẹ tún ya fọ́tò.
Okay.
Ẹ jẹ́ n bá yín post.
Hey, excuse me. Mo fẹ́ send eléyìí sẹ́yìn ní gbẹ́nu ẹ̀ padà.
Anyways, eléyìí tẹ́rù ti wà ńlẹ̀ ńsìn. Á jẹ́ pé mo lè sọ problem mi fún yín báyìí. Ẹ tẹ̀ fún mi l'audience. Ẹ?
Dákò.
Ọ̀ọ̀. Uncle Àtàndá.
Madam, ẹ ti fi ọkọ yín sílẹ̀ pẹ́ jù náà. Láti ìjà òun tí ẹ ti lọ, kò wá síyàn kankan tó dúró tì wọ́n. Kò sẹ́bí, kò sára, kò sẹ́nibọ̀dì.
Ẹ wò,
Kí ló dé?
Owó yìí náà ni mò ń wá kiri. Ọ̀rọ̀ owó yìí náà ni. Ẹ wò bẹ́ ṣe ń wò mí. Mi ò lẹ́bí, mi ò lára. Èmi nìkan ló kù. Òun tó dẹ̀ wà lórí ìdùbúlẹ̀ àìsàn yìí náà ló ń gbé gbogbo bùkátà wa.
Èló wá lẹ ti rí báyìí?
Doctor, agbálẹ̀ agbáta, ₦75,000 ni mo rí gbàjọ.
₦75,000.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn kéré. Ìyẹn kéré gan. Kí wàá lẹ fẹ́ ká ṣe sí báyìí?
Doctor, ẹyẹ ọkùnrin náà ló máa ń fún ẹyẹ obìnrin lówó náà. Tí irú yín ló máa ń fún bàbá báyìí. Tó túmọ̀ sí wípé ẹ̀yin náà ò bàjẹ́ lọ́mọkùnrin. Ó yẹ kí nǹkan tí mò ń sọ ti yé yín. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ owó sílẹ̀. I can pay in kind. Pé kí n fi ìdí ṣe, kí n fi ìdí sanwó. Àbí kò yé yín?
Excuse me! Ah, ah, ẹ jókòó, ẹ jókòó.
Doctor, a ní ẹ jẹ́ ká fìdí ṣe, kí n fìdí sanwó yín.
Àní kẹ́ ẹ jókòó náà.
Ó dà mí jókòó.
I'm getting this thing twisted o. Oh, madam, bóyá kẹ́ ẹ reintroduce ara yín. Abẹ́yìn kọ́ ni ìyàwó Mr. Níyì tí wọ́n wà ní orí ìdùbúlẹ̀ àìsàn yẹn ni?
Ẹ fòyìnbó sílẹ̀ jọ̀ọ́, dókítà, òyìnbó yín ti pọ̀ jù. Ah, òyìnbó yín ti pọ̀ jù, ẹ fòyìnbó sílẹ̀. A ní kémi fún yín ní 75K yẹn, kí n dẹ̀ gbé yín débẹ̀, like kí n gbé yín dé cloud nine. Because bí mo ṣe wà yìí, mo mèrè ṣe gan lórí pápá. Ah, tó bá di ká ṣeré, ẹ gbàgbé, akóyín mẹ́sì o. Ẹ wo dókítà, ẹ jẹ́ ń ṣeré fún yín, ẹ jẹ́ ń ṣeré fún yín kẹjá ló ń bẹ, ẹ gbàgbé ọ̀rọ̀ o.
Oh, ó ti yé mi, ó ti yé mi, no problem.
Kí ni?
Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ló ti yé mi. Àmọ́ ẹ dìde, ẹ máa lọ sínú wọ́ọ̀dù náà, máa pè yín padà.
Kí n máa lọ?
Ẹ máa pè yín later.
Anyways, máa máa retí yín o. Ṣé ti gbọ́? Máa máa retí yín. Ẹ má jáfara torí ìjáfara léwu. Àti pé I really need to lick you like lollipop. Oh.
Bàgbàdo bá pẹ́ títí kó tó yọ, ó lè padà di koríko. Bá jọ̀rọ̀ bá pẹ́ jọjọ, ìtàn ni ó dà o.
Ẹ̀wù ìtàn lẹ́ni ìtàn wo ló kọ́ nípa yín àti
Hello. Fetí sílẹ̀ kó gbọ́ mi dáadáa. Sórí woman tó jáde yẹn, àtòun àtọkọ ẹ̀, bá mi discharge wọn kíákíá. Listen and listen, listen to me jọ, kí ni mo ní kó discharge yàn? Mi ò fẹ́ rí wọn nínú hospital mọ́ láíláí. Better. Lick baby lollipop.
Mọ́tọ́lá, mo kàn ṣàìdédé rí ẹ tó wá ṣọ́ọ̀bù tó ní ó yá ó yá ilé kí n máa palẹ̀ mọ́ ẹ. Kí ló dé gangan? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ mọ̀ pé mi ò pè yín irú èyí rí. Trust me, nǹkan tá a fẹ́ lọ ṣe ń lé wá important.
Ókè ń gbà yẹn, aṣáà tiẹ̀ ti fẹ́ délé báyìí. Jẹ́ kí n pe daddy ẹ̀ kó bá wa ṣí gate.
Ẹ má pè wọ́n. Ṣe bẹ́ẹ̀ ní kìtì yín? Ṣe bẹ́ẹ̀ ní kìtì yín?
Mo ní mo
Ẹ òun la máa lò tá a máa fi ṣílẹ̀kùn.
Àtọ̀dá, kí rèé?
Mummy, mo sọ fún yín. Mo sọ fún yín, mo ní daddy ní àwọn ìwà tó fọ́ nìkan. Torí ẹ̀ mo ṣe install CCTV sínú sitting room àti síta. Mo dẹ̀ ń fi fóònù mi, mo fi ń monitor wọn. Àfi bí mo ṣe rí bí tán àzáàdì tó wọnú yàrá. Àmọ́ ní tẹ́sì lọ́jọ́ yẹn mi lè wá. Àmọ́ bí mo ṣe rí tèmi, ó ló jẹ́ kí n tètè wá wọ yín wípé mo gbọ́dọ̀ mọ̀ nǹkan tí wọ́n ṣe nínú yàrá. Ó rèé o.
Àtọ̀dá, Àtọ̀dá.
What a fuck up.
Òòró tẹ̀jẹ̀, òòró tí ìbí.
Meanwhile.
Ìwọ ọ̀rí mi ṣe wèrè ẹ sí ilé wa. Ilé wa ló wá ṣe wèrè ẹ sí àjùmọ̀ ilé wa ló wá ṣe, ilé wa ló wá ṣe, ilé wa ló wá ṣe wèrè ẹ.
Ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kọ̀nà tó bá ti bá wọn tún múra mọ́ṣọ́ wọn wọn ẹ̀rí kó máa gbọ́n tí ọ láì ṣáájá. Bẹ́ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro máa ní yó. Wọ́n máa ń pè ọ́ lọ́ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kọ̀nà tó bá ti bá wọn tún múra mọ́ṣọ́ wọn wọn ẹ̀rí kó máa gbọ́n tí ọ láì ṣáájá. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro máa níyó. Wọ́n máa ń pè ọ́ lọ́ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ o. Gbogbo àwọn pọ́nlé ló ń fi tán rẹ̀. Lálálá ló ń là kiri, kò sẹ́ni ò lè fún jẹ. Ẹnì kọ̀nà tó bá ti bá wọn tún múra mọ́ṣọ́ wọn wọn ẹ̀rí kó máa gbọ́n tí ọ láì ṣáájá. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí láṣẹ fún yín, ajá ìgboro máa níyó. Wọ́n máa ń pè ọ́ lọ́ní fúnra ìra. Ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ kó lè pa fún mọ́, ó yẹ.
Wọ́n ní ikú tí ò bá pa ni, tó bá ṣe ni ní fìlà, ká dúpẹ́ lóòótọ́, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tán, ó ti fi ojú kòkòrò wájúwájú, ìwà ìbàjẹ́, wọ̀bìà, ìwà olè, ó ti fi sọ̀rọ̀ ẹ̀ di ajá ìgboro. Ó pa mí tán báyìí, díẹ̀ ló kù. Bíi pé kó máa wo àwọn ìwà kan tó ṣe wípé kò ṣe é mú yangàn láwùjọ. Ó lè bọ́ra sí òwò, kó send ẹ̀ sí ọkùnrin tí mo bá kà, ó máa parọ́ ni. Ó lè sọ pé wọ́n fẹ́ ṣe check up fóun ni. Olórí burúkú ààrẹ, ó tún máa ń pe àìsàn síra ẹ̀ lára. Mo rí tó send picture ọmọ ẹ̀ sọkùnrin. Kí ló dé tó send ẹ̀? Ó ní ẹ òun tẹ̀ wò, òun rí i pé bóyá ó ní lumps. Òun dẹ̀ wò pé bóyá cancer ni. Ó fẹ́ bà ayé mi jẹ́ ní ṣùgbọ́n. Ǹjẹ́ mo wí pé kí ni burúkú yìí? Ó fi ìdí ẹ̀, ó fi tú school ìní Olúwa tán, díẹ̀ báyìí ló kù. Ìrònú yẹn ló bá mi tí mo wà nínú mọ́tò, tí mi ò focus lórí nǹkan tí mo ṣe rárá, tí mo fi ní accident.
Níyì, báwo ni gbogbo nǹkan ṣe bàjẹ́ tó báyìí tó jẹ́ kí mọ̀lẹ́bí gbọ́? Ká tiẹ̀ gbà yí pé ìyàwó ẹ ó ti bàjẹ́ lọ́wọ́ gbogbo ẹbí, táwọn ẹbí sì ti pátì. Ṣé bọ́mọ ti wà níwọ? Àwọn ò lè pa ẹ́ tì, kí ló dé tó o sọ fún wa?
Uncle, ẹ kọ́ mi gan, mo dẹ̀ gbẹ́kọ́. Ẹ̀yin lẹ sọ fún mi nígbà tí mo ṣe wedding. Ẹ ní kí n má fi ààyè gba alàgàtà. Mo dẹ̀ gbọ́rọ̀ sí yín lẹ́nu. Tọ́mọ mi ni mò ń rò. Mo rò wípé tí mo bá sọ̀rọ̀ nǹkan tí ọmọ burúkú yìí ṣe tí mo sọ fún ẹ̀yin ẹbí mi, ẹ máa fẹ́ lè lọ. Tẹ́ bá lè lọ, báwo ló ayé ọmọ mi ṣe fẹ́ rí? Mo ṣára wọn tí wọ́n ní broken relationship, mo mọ nǹkan tí some, mo mọ nǹkan tó mọ wọn dà náà. Ó ní mo ṣe wo wípé mi ò fẹ́ kí ẹni kankan kó bá mi dá sí ọ̀rọ̀ ìdílé mi. Àmọ́ ǹsìn báyìí, ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́ ni.
Bàbá náà ni ó parí ẹ̀.
Ẹ ṣé daddy. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ. Tí n bá dẹ̀ ní kí n gbẹ́nu lé ọ̀rọ̀, ilé aṣú, ilé amú. Ìwà àbàjẹ́ bí n tán pọ̀ gan. Àmọ́ èyí tó dùn mí jù, tó dùn mí jù ni wípé ìwọ ń fi àìsàn ti tèmi, ò fi ń pa owó. Ǹjẹ́ mọ̀ wípé ọmọbìnrin tẹ̀ ń wò yìí, ọkùnrin 12, mi ò ṣàfikún o, ọkùnrin 12, ó tó 12 tó bá sùn tó gbowó lọ́wọ́ wọn.
Ha!
Ó tún wá dé hospital, ó kó 75K. So mi ò tiẹ̀ worth ẹni tó yẹ kó kówó yẹn lẹ̀ fún. Ó kó 75K sílẹ̀, wọ́n á sọ fún doctor wípé wàá fara dí ètò kù. Later ni mo wá ń gbọ́ wípé 1.8 million ní wèrè ara ẹ̀ ló make.
Ẹ ìyókù owó yẹn, ibo ló wà?
Mo fi tọ́jú màmí ni. Mo fi tọ́jú wọn ni. Wọ́n sick, ara dẹ̀ ni wọ́n. Wọ́n ni mo fi tọ́jú.
Ìwọ fi owó tọ́jú Àjíhùn. Àjíhùn tó jẹ́ pé ìbànújẹ́ ọmọ ló jẹ́ fún gbogbo mọ̀lẹ́bí. Ta ni ìbá kú dànù tí ìbá ṣàjíhùn? Owó tó yẹ kí ìwọ fi tọ́jú ọkọ ẹ̀, ìwọ wá lọ kó fàjíhùn. Ha!
Ó mà ṣe o, nínú ọmọ méjì tí Àjíhùn bí, tá a tiẹ̀ tún rò pé ìwọ ló máa tiẹ̀ tún ṣoríire díẹ̀ torí pé ọkọ alálùbáríkà ló fẹ́. Ìwọ náà ló tún wá ya olórí burúkú kalẹ̀. Orí burúkú tó ti ṣe láti kékeré ẹ náà ló tún bá ẹ délé ọkọ. Ah, ó ga o.
Ṣé ẹ fẹ́ gbọ́ tuntun? Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ọmọ burúkú iṣẹ́ mọ̀ pé ó gbọ́dọ̀ mi rí? Ó gbọ́dọ̀ mi rí, ṣùgbọ́n ṣe ló fi ìdí ba gbogbo àgàrà wù jẹ́. Kékeré tún nìyẹn. Ẹ tí ì gbọ́ nǹkan kan. Fìjìláńtẹ́ lu mọ́gùn lórí ẹ̀yìn. Ṣé Ṣebí rabaraba ẹ̀ ló bá kúrò o, tó fi dèrò phase two Tádéníyì fi rí fẹ́.
Ẹ mọ̀ pé ó ti balẹ̀ jẹ́, ó ti bọ̀nà jẹ́. Tí o bá ṣe wípé ó balẹ̀ jẹ́, ó bọ̀nà jẹ́ ni. Ṣebí ọkùnrin náà, àbúrò mi Múyìwá rẹ̀, tó bá sọ fún Múyìwá pé mo ní accident, ó lè yọ 1 million lọ́wọ́ rẹ̀ kó fún mi.
Yes.
But torí pé o ti bá bẹ jẹ́, you couldn't go there.
Ah, ẹ̀gbọ́n mi, wọ́n ti balẹ̀ jẹ́ gan gidi gan. Ṣé mo pé up to 2 months ago ni wọ́n ṣì ń send the DM sí mi lórí Instagram? You can imagine. Ẹ jẹ́ kí n play fún yín. Ẹ wá, ẹ gbọ́, ẹ wá gbọ́, ẹ wò, ẹ wò, ẹ gbọ́.
Bọ̀dá Múyìwá, ẹ ti block nọ́mbà mi, àbí? Mo tún ti wá yín dé Instagram o. Mo dẹ̀ mọ̀ pé owó wà lọ́wọ́ yín. Bọ̀dá Múyìwá, mo gbádùn yín gan. Ah, mo gbádùn yín bí èèrà ṣe ń gbádùn ṣúgà. Ẹ jẹ́ ká jọ máa ṣera wa láǹfààní náà. Ẹ yé ṣe yán bí ọkà, ẹ ṣáà kìí ṣọmọdé mọ́. Mo fi ojú sọ, mo fara sọ, mo ti fi gbogbo nǹkan sọ tán. Ẹ yield náà ni. Anyways ṣá, ẹ jẹ́ kémi máa lá yín, kẹ́yìn náà máa lá mi. After all, ẹ̀yin ni mo kọ́kọ́ mọ̀ kí n tó mọ ẹ̀gbọ́n yín níjọra. Ah, ẹ já sí náà, ẹ já sí, ẹ wò, ẹ já sí o.
Ìyàwó ẹ̀gbọ́n mi nìyẹn o. Ṣé ẹ ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Ìyàwó ẹ̀gbọ́n mi nìyẹn o, ìyàwó ẹ̀gbọ́n mi, you can imagine.
Bí n tọ́ sọ kí n sọ. Elébolo bí n tán elébolo.
Kò jọ mí lójú, kò jọ mí lójú rárá. Ọkọ àbúrò ìyá ẹ̀, bàbá Tọ́lá, ṣe bó bá wọn ní nǹkan pọ̀? Ó kọ́ tẹ̀mí kan wò ní wípé ṣé òun mọ̀ọ́mọ̀ ṣe kan tó ń ṣe láti bà mí inú jẹ́ ni, tó túmọ̀ sí pé you must be very selfish, tára ẹnì kan ló ń rò kó tó bá rú bí mo ṣe ń feel ni, you won't be doing this. Àbí kó jẹ́ pé ìwà àbàjẹ́ ni, or better still, àfiṣe ló máa jẹ́.
Kì í ṣàfiṣe, kì í ṣàfiṣe. Ṣe bí mo sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ilé là á wò ká tó sọmọ lórúkọ? Òwú ìyàgbọ̀n lọmọ ràn wo. Ìwà àbàjẹ́ pọ́nbélé ni. Ọ̀dọ̀ ìyá ẹ̀ ló ti kọ́ gbogbo àṣà pálapàla tó ń wù yẹn. Kì í ṣàfiṣe.
Àfiṣe ni.
Kí lẹ wí mà?
Àfiṣe ni. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣojú òfò. Ní bí ọdún mélòó kan sẹ́yìn, ní ìlú wa, ìyẹn ìlú Ọ̀dọ̀fin. Ní ìgbà tí a wà ní kékeré ní ìlú Ọ̀dọ̀fin, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ní ayé àtijọ́ a máa ń ṣe alẹ́ ẹrẹbẹ, léyìí tí ó jẹ́ pé alẹ́ ìgbéyàwó, ẹbí, ará àti ojúlùmọ̀ wọn a máa péjọ láti rí èsì ìbálé ìyàwó tuntun. Èsì náà jẹ́ aṣọ àlà pélébé ní èyí tó ń láti jáde pẹ̀lú ẹ̀jẹ̀ nínú.
Òjò ṣú, ó fẹ́ rọ ẹ̀sín. Lébe ti jó débi aṣọ eégún fàya, ẹ̀sín rèé. Àpèkẹ́, báwo ló ti rìn? Bó ló ti ṣe? Mo ludò rẹ gbáyà ọlọ́ṣà sojú fẹ́ẹ̀ lónìí ọjọ́ àkọ́kọ́ wa ń bọ́ lé.
Àmọ́ ọkọ mi, dákun pa mí sílé, má pa mí síta. Láti kékeré làwọn òbí mi ti kú. Ọ̀dọ̀ àbúrò bàbá mi ni mi gbé. Àwọn ni wọ́n fipá bá mi lò pọ̀. Àwọn ló jábàálẹ̀ mi. Látọjọ́ tó ti pẹ́.
Bí Àpèkẹ́ ṣe kó ẹjọ́ tí ó rò fún ọkọ rẹ̀ Àmọ̀ó nìyẹn. Eléyìí jẹ́ ohun tí ó ba Àmọ̀ó nínú jẹ́ gidigidi gan nítorí pé ní ìlú Ọ̀dọ̀fin, obìnrin tí a ò bá bá ní ilé, orò ni a máa fi ń sìn jáde kúrò nínú ìlú. Àmọ̀ó ṣe ìlérí láti bo Àpèkẹ́ ní àṣírí, ó sì mú abẹ pélébé jáde, ó sì fi ya ara rẹ̀ ní ọwọ́. Ó yọ aṣọ funfun, ó fi kó ẹ̀jẹ̀ náà, ó sì mú jáde gẹ́gẹ́ bí ẹ̀rí ìbálé Àpèkẹ́. Àjíhùn tó jẹ́ ìyá Bíntán jẹ́ ọ̀rẹ́ Àmọ̀ó. Ìgbà tí Àjíhùn gbọ́ pé Àmọ̀ó ti fẹ́ Àpèkẹ́, inú ẹ̀ bàjẹ́ gidigidi gan-an. Lọ́jọ́ kan, Àmọ̀ó lọ mu ẹmu ní ọ̀dọ̀ Àjíhùn. Ní ìgbà tí ẹmu dé ara Àmọ̀ó tán, ó tú aṣọ ojú egbò tó wà lọ́wọ́ ẹ̀. Ó sọ àṣírí egbò yẹn fún Àjíhùn. Àjíhùn ò ṣe méní kò ṣe méjì, bí ó ṣe bọ́ sí ìgboro tó bẹ̀rẹ̀ sí ní fọ́n fèrè ọ̀rọ̀ náà kiri nìyẹn. Ó tú àṣírí Àpèkẹ́. Ìlara. Gbogbo ìlú gbọ́ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n Àmọ̀ó ó kọ̀ jálẹ̀, ó fárígá, ó fi àáké kọ́rí, ó ní gbogbo ohun tí Àjíhùn sọ nípa Àpèkẹ́, ó ní irọ́ pátápátá ni. Nígbà tí gbogbo ìlú gbọ́, wọ́n ní kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n wá lọ búra ní ìdí Ògún láti fi ìdí òtítọ́ hàn.
Ẹnìkan ìbúra ń di ògún kọ́ fara rẹ lọ o. Má búra èké o. Só gbọ́ àbò dáhùn? Má búra èké o. Gbà lọ́wọ́ mi. Gbà lọ́wọ́ mi. Ó yá búra. Má búra èké o.
Ìwọ Àjíhùn, ọmọ Mọ́rádéhùn, ó fi ojú ẹwà mi gúngi gbàgede. Ó dojú sí mi nílé, ó wá dojú sí mi lóde, ó wá sọ mí dé ní yẹ̀yẹ́. Wo bó ṣe dojú tì mí lónìí, ojú ó tì ọ́.
Yóò ti ìran rẹ. Ojú ó tì ọ́ ní ilé. Ojú ó tì ọ́ lóde. Ó mú ẹkún bá gbogbo ìrandíran rẹ pátápátá. Ó ṣẹ́ sí láyé. Bẹ́ẹ̀ ló ṣẹ́ sí lọ́run. Ṣiṣẹ́ ṣiṣẹ́ yóò bá ọ àti gbogbo ọmọ tó bá tara rẹ jáde.
Oh, no wonder.
Bí onídìí o, obìnrin kì í jẹ́ kú
Ègún ni, èpè ni, kódà ẹ̀sàsí ni.
Ibi tó ti gùn wá nìyẹn. Ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra.
Ó tiẹ̀ dá.
Ẹ dákun, ẹ fura.
Èyí tí mo rán nínú ègún tó ń jà ẹ́, òun ló ń jọ. Mi ò dẹ̀ lè gbẹ́rù ẹlẹ́rù sórí kí n fa tèmi dání. This marriage is over.
Yes, it's over.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀. Mi mọ̀ pé gùn ni. Ẹ dàbí kò mọ̀mọ́ tán. Ẹ bá mi wẹ̀rí mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Lábìtọ́, Lábìtọ́ wá. Ṣé o rí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ṣé o réyàn tó bá sọ pọ́kọ ẹ̀ yìí ò gbìyànjú tó, ìkà ni. Ṣé o rí, àwa ń tiwa, àwa ti gbà ẹ́ gẹ́gẹ́ bí bùkátà wa, gẹ́gẹ́ bí àgbélébù wa nínú ẹbí, àwa ti gbà ẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣòro ọmọkùnrin yìí, fi lọ́rùn lẹ̀, yọ̀ǹda ẹ̀ jẹ́jẹ́. Eléyìí tó ṣe inú ọ̀rọ̀ ẹ̀ ti tó.
Wo bàbá mi dáadáa, kò sí problem lórí ọ̀rọ̀ ọmọ. Ẹ bá wa tọ́jú ẹ̀ dáadáa, torí pé gbogbo wa la mọ̀ pé ẹ kájú ẹ̀.
He is our son. We take good care of him.
Ẹ jọ̀ọ́, ẹ má gbọ́mọ mi lọ́wọ́ mi.
Kọ́ má gbọ́mọ lọ́wọ́ ẹ̀.
Ọmọ yẹn máa dirú, ó máa dìgbà o.
Àmín.
Iṣẹ́ takuntakun lágbára Ọlọ́run, ọwọ́ ẹ tó ń ṣẹ́gun sí báyìí báyìí ló máa jọ bí ọmọ yẹn.
Àmín.
Ṣé wá rí òbí tán? Sórí tọkọ ẹ bá gba ọmọ ẹ lọ́wọ́ ẹ tó bá ẹ tọ́, oore ńlá ló ṣe fún ẹ o. Ìbá jẹ́ pé ìyá ẹ gbà kí sìstá àgbà gbà ẹ ní kí wọ́n tọ́ ẹ, gbogbo èpè, ègún àtẹ̀sàsí yìí ó lè má mú ẹ. Tọ́lọ́run bá jẹ́ kó o rí ègún orí ẹ wẹ̀, á jẹ́ pé o ṣoríire. Àmọ́ bó o bá rí wẹ̀, ó máa bá yí.
We will take good care of our son.
Yes,
So, ẹ ṣé gan.
Wípé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, ẹ tẹ̀lé mi. Jésù wípé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, ẹ tẹ̀lé mi. Ah! Arákùnrin, arábìnrin, lọ́mọdé lágbà, ìyìnrere Kristi Jésù ni mo mú wá fún yín. Ẹ̀yin tí ẹ sì ń ṣe àgbèrè, ìwọ tó ń gbọ́kọ lọ́kọ, ìwọ tó ń jalè, ìwọ oníwà panṣágà, Jésù wípé jáwọ́, jáwọ́ bẹ́ẹ̀, jáwọ́ bẹ́ẹ̀, ó bá tètè pẹ̀ṣẹ̀ sílẹ̀ o, kò jáwọ́ bẹ́ẹ̀.
Àgbà tó sọ̀rọ̀ tó làdùn o, àgbà ẹ̀kún ló ń sùn.
Ó ní èrè mi ń bẹ pẹ̀lú mi. Ó ní èmi ń bọ̀ kánkán.
Iṣẹ́ pé orí àtàbùrù ló ṣe ń ta ní bí ata.
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi.
Kì í ṣe pé oríire ò gbà bọ́dẹ̀ o ló ṣe ń dùn ládùn. Kádàrá ló ṣọ̀tọ̀tọ̀. Ẹ wo ìpìlẹ̀, ẹ wo ìbẹ̀rẹ̀, ọ̀rọ̀ yìí kò jọra wọn láì ṣáájá. Alágbàfọ̀ kì í rántí fọṣọ rẹ̀ ló jẹ́ kó pọ́n lábẹ́. Ṣé kò mọ̀ mọ̀ ni àbí ṣé ayé ni? Gbogbo ọkùnrin ló ti là tán, ẹ dákun kò yé ni o.